Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀.
Bí ẹ̀dá bá ti kọ́lé ẹ̀ sórí àpáta, à ń bẹ̀rù ìjì kankan ò tún sí mọ́. Ohunkóhun tá a bá ti fi sí ọwọ́ Ọlọ́run Ọba, a máa lọ gẹ́rẹ́gẹ́, a máa gún regede. Mo ké níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí live and direct jákèjádò àgbáńlá ayé láàárọ̀ yìí. Àrèlùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé. Yóò tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi, máa wò mí. Ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́dọ̀ tiwa ní ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ìtẹ̀síwájú náà ní yọ́ ọmọdélé yín lọ́mọdélé yín. Yorùbá lé ní abálóde tí ń jó ta tún béèrè pé sára lé àbí òle, ẹni ara rẹ̀ ò lè á máa jó. Àbí òwe làmọ̀ràn bí ní Ọ̀yọ́ tá a gbé kété omi lérí tó tún béèrè pé bọ̀là ń lọ sọ́run rodò ní. Wọ́n á máa fi kété omi pọn, wọ́n á máa fi kété omi rugi lóko.
Mo ti gbé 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 gbé.
Ọlọ́run mi gágágágágágágá.
Gágágágágágá.
Mo ti fọ́ gọ́gọ́gọ́gọ́ fọlọ́run lókè kékékékéké kó jí mi sí mọ́lẹ̀ aláàyè, mo fògo fún Ọlọ́run.
Mo ti fọ́ gógógógó fọlọ́run lókè kékékékéké. Mo ti kọ́ lélẹ̀ mẹ̀mẹ́ sórí apáta tátà.
Mímí sínú mímí síta mi kì í ṣe agbára, oore ọ̀fẹ́ mo ní o. Bí mo ti sùn lálẹ́ àná, mo kú ni. Bá a bá ti sùn àti kú, oorun ọ̀mọ́ kú. Ìdí ni pé káfọ oorun dánkú wò. Bí èèyàn bá ti sùn, kò mọ tí ń ṣẹlẹ̀ mọ́. Ẹni tí ó bá ti mọ tí ń ṣẹlẹ̀ mọ́ kò yàtọ̀ sí òkú. Áńgẹ́lì ló tún wá láàárọ̀ yìí, ló tún jí mi pẹ́pẹ́pẹ́. Àkàndá ò mo ní ó Ọlọ́run ní kí n jẹ́ ọ lónìí.
Níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn.
Ìdí ni pé bí ọba délé wa, kí lágbára tí ń bá ṣàkínni tí ń bá ṣe, kí làwọn ẹbí mi ọba ṣe, wọ́n kàn gbára dán dálẹ̀ lórí irọ́ lásán náà ni wọ́n padà gbàgbé ẹ̀ ni.
Yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́.
Gbogbo ẹni tí ń pera rẹ̀ ló lólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, wọn ò rò ó fún bí ìjọba mélòó kan wọn ni. After all, Jésù olùgbàlà kúkúkú. After all, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà kúkú tí ó ti kú. Tàwa ni ò ní kú? Ta ni ò ní lọ sọ́run? Njẹ́ ò la ní kú? Ta ni ò ní kú tó kó bàbá rẹ̀ ò ní dìgbòrò? Gbogbo ẹni ó wá sáyé ní ọ̀lọ́ alákejì kọ́ ló ń mọ́ tí ìkánjú pa wá.
Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ mọ̀ mọ̀.
Ọ̀rẹ́ Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọ jọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá. Ẹ̀ńtọ́ bá nígbẹ̀kẹ̀lé inú Ọlọ́run o, ǹsọ ẹ̀yìn tẹ̀ ń ta pólí nǹkan ní kọ̀rọ̀ yàrá o.
Oore Ọlọ́run rúnrúnrúnrún.
Mi ò blame yín tẹ́ bá ní nǹkan kan tẹ́ ń ta pólí ń kọ̀rọ̀ yàrá. Ó ṣeé ṣe kó jẹ́ tí ń pèsè oúnjẹ fún inú Ọlọ́run ní í ṣe tèmi.
Kò jẹ́ ká jọjọ
Mi ò blame yín tẹ́ bá ní nǹkan tẹ́ ń tọpọ̀ lé ń kọ̀rọ̀ yàrá. Ó ṣeé ṣe kójó ń lọ́jẹ́ kẹ́ máa lọ láyọ̀, kẹ́ máa bọ̀ láyọ̀. Ọlọ́run ní í ṣe tèmi ni o.
Ọgbọ́n lọ́rùn mi gágá.
N ò blame yín sẹ́, ẹ má bínú, n ò bóyìn pé ní nǹkan tẹ́ ń tọpọ̀ lé ń kọ̀rọ̀ yàrá. Ó ṣeé ṣe pé òun ní ń pèsè jíjẹ àti mímu tiyín, Ọlọ́run ní ń pèsè tèmi. Ó ṣeé ṣe kójó ní fún yín lálàáfíà, Ọlọ́run ní ń ṣe tèmi. Ó ṣeé ṣe kẹrò pòun ló fún yín lọ́mọ, Ọlọ́run ló ṣe tèmi. Ìdínú tí n ò fi lẹ́ni méjì tí n ó yìn, tí n ó gbéga, tí n ó keruku, tí n ó kó yẹ̀pẹ̀ fún, tí n ó mọ̀ bá bóróbóró fún yàtọ̀ sí Ọlọ́run ọba mi. Jájọ́ gbéga.
Gàgàgàgàgà. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyé. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Odùduwà, ẹsẹ̀ ìrójú ayé lóde kárí ayé ni aṣọ oníṣúgà ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin àwo tá a bá ṣe inú ẹni nìkan ní jáwo. Wọ́n ránṣẹ́ sọlóyè Sunday Igboho lánàá, wọ́n mú lẹ́tà bọ̀m̀bù lọ sílé olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ bá gbọ́ náà lẹ́ ń gbọ́ lẹ́nu mi yìí.
Ènìyàn, ènìyàn.
Èèyàn méjì kọ́ ló mú lọ bí kì í ṣe Nigeria Police Force, kì í ṣe Nigeria Police Force. Wọ́n lọ wá látọ̀dọ̀ Inspector General Police. Bó làwọ̀ sì mọ̀ pé bẹ́ẹ̀ ló ti wá.
Yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó, ènìyàn.
Èdè ni pé àwọn tó attack olóyè Sunday Igboho lọ́nà Ìbàdàn sí Èkó níjọ́ ní iléeṣẹ́ ọlọ́pàá deny wọ́n láwọn ọmọ wọn o, àwọn kọ́ làwọn rán wọn. Ká ní olóyè Sunday Igboho ti blow dànù nísìnyí, IG lè sọ wípé ọ̀hún ọ̀rẹ́ nìkan kan kó mú lẹ́tà kankan lọ sẹ́niwíà.
Ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọláyọmí Kóìkí sọ, ó ní wọ́n mú lẹ́tà ọ̀hún wá láàárọ̀ àná, wọ́n send ẹ̀ through courier. Olóyè ọ̀gbá lọ́wọ́ wọn yóò ṣe gbà á. Lẹ́tà bọ́ǹbù lọ́pa Délé Gíwà. Ọ̀rọ̀ Délé Gíwà ò tí ì tán lẹ̀ títí dòní. Kó gba lẹ́tà, kó já lẹ́tà, kó òun àtàwọn tí bá ń bẹ láyé kẹ́ ò búlò dànù bí wọ́n bá ti fẹ́ ka lẹ́tà. Ọlọ́run ò ní já worí láburú ń tiwa. Ìgbà tí ọ̀gbá lọ́wọ́ wọn náà làwọn ọkùnrin ìgìrìpá mẹ́fà wọ́n tún wá ń rọ̀lẹ́. Wọ́n wọ mọ́fìtì, wọ́n wọ aṣọ ara. Wọ́n ti wọ mọ́fìtì kájọ jẹ́ nǹkan kan náà, yúnífọ́ọ̀mù ní mú wọn yàtọ̀. Ìsepá wọn náà kúkú dáa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Now àwọn mẹ́fà wá, ó ní wọ́n wá nu ọkọ̀ Corolla. Àwọn náà tó mú the same letter wá, wọ́n ní látọ̀dọ̀ IGP ni. So olóyè Sunday Igboho tó gbà á wáì torí pọ́jọ́ ọmọ ọkọ ni. Yes, kí ni ń tó ṣẹlẹ̀ tí IGP fi lẹ́tà ránṣẹ́ sí olóyè Sunday Igboho, tó bá jẹ́ pé lóòótọ́ ló wá látọ̀dọ̀ Inspector General of Police láti wá ṣe kínni, ó ń kó mọ ni àbí invitation ìgbéyàwó ọmọ ẹ̀? Kí lolóyè Sunday Igboho fẹ́ wá ṣe l'Ábújá? Eré kílajà ń bẹ̀kùn ṣe, wọn ò tán mọ́ra wọn. Fúlàní lòun, Yorùbá làwa. Wọn ò ní nǹkan kan tí wọ́n jọ ń ṣe papọ̀, business wọn ò papọ̀. Olóyè Sunday Igboho oníṣòwò ni, ọlọ́pàá lòun. So why the invitation? Lọ síbo, lórí kínni? Inspector General Police lè fún, ó lè kọ letter of invitation ránṣẹ́ sólóyè Sunday Igboho on conditions. Àwọn ajínigbé, kí wọ́n kọ́kọ́ invite wọn ná. Yes, wọ́n fẹ́ rí inú àwọn tí wọ́n ń dà lóru káàkiri, kí wọ́n invite wọn ná. Inspector General Police kó invite àwọn Boko Haram, ó lè invite ọ̀gá wọn, àfẹ́ rí àwọn ISWAP, kí wọ́n invite wọn. Then ẹlẹ́nu yọ́bọ̀yọ́bọ̀ yìí, ọ̀gá àwọn Miyetti Allah, kí Inspector General Police ó kọ́kọ́ invite ẹ̀.
Ọ̀gá àwọn Miyetti Allah ló máa lọ sí National TV tí ó máa sọ̀rọ̀ àlùfànṣá, tí ó máa pèràn Yorùbá lẹ́gọ̀, tí ó máa pè wá ní dìndìnrìn. Then àwọn tí wọ́n sísì tí wọn ò kó oúnjẹ wá mọ́ láti North lóṣù tó lọ, kí Inspector General Police ó invite wọn pé kí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n ìwà ro ọwọ́. Wáyé olóyè Sunday Igboho lórí kíni? Lórí irọ́, lórí ẹ̀tàn, lórí advice tí Inspector General Police ò gbéyẹ̀wò fúnra lára ẹ̀. Mo wí nínú ètò tí mo ṣe ń jẹta, mo ní ó ṣeé ṣe kọjá wípé ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari lọ gbàtọ́jú lókè òkun, ṣùgbọ́n torí ìtọ́jú nìkan kọ́ ló ṣe lọ. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, gbogbo nǹkan ti rú papọ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan lòye òye, ìbẹ̀rùbojo bájọba, ìjọba ọ̀mọ́wọ́ tán fẹ́ fi jẹ́. Àwa ń béèrè fún Oòduà Nation, àwọn apá ìlà oòrùn àwọn ń béèrè fún Biafra, kó kálukú wa láwọn la fẹ́ dá dúró. Ìjọba dẹ̀ mọ̀ wípé òfin kankan ò sọ wípé a ṣe béèrè fún ẹ̀tọ́ wa. Wọn wá mọ́wọ́ tá a fẹ́ fi jẹ́, wọn mọ́wọ́ tán fẹ́ fi jẹ́. Kálá ti bẹ̀rẹ̀ sí dàlúrú nísìn, nǹkan nǹkan wọ́n ti mọ ṣàwáńkọ̀ kan, ṣùgbọ́n bí bọ́mọ bá gbọ́ngbọ́n kíkú lẹ́rùn, àgbọ̀ngbọ́n sísin sípadò, àmọ́ tí wọ́n lè fi lépa wa, àwa náà wá yẹ bẹ́ẹ̀lẹ̀ àlọ́ aláfẹ́ peaceful way. Gbogbo téèyàn fi kọ́yàn lẹ́sẹ̀ la fi kọ́ wọn lẹ́sẹ̀, àgàrà dá wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún wa. Mo wá ní possibility ń bẹ kó jẹ́ first advice láti United Kingdom lè yé bí ẹni tó spearhead wọn yẹn, ẹ bá ti ẹ dọ̀gbọ́n invite ẹni. Àwọn ọba wa sì tún lè ṣe bẹ́ẹ̀, èèyàn bíi Olúwo of Ìwó, Emir of Ìwó land, ó lè ṣe bẹ́ẹ̀. Ọmọkùnrin Sunday Ìgbòho yìí, kí láàṣẹ lórí ọ̀rọ̀ rẹ̀? Àní kò sí nǹkan méjì, ọgbọ́n lẹ́ẹ̀fì tán, ẹ invite ẹ̀ wá sásó rọ́ọ̀kì ni lẹ́ẹ̀bàá mu tìmọ́lé. Ẹ̀skísà kábíyèsí o, kò jẹ́ tẹ́tẹ́lẹ́ta lóòótọ́, ṣùgbọ́n kò jẹ́ kọ́sọ́ olóyè Sunday Ìgbòho ní tẹ̀ta. Tí kì í bá ṣe pé a rí àwọn yẹn tí wọ́n kọ́kọ́ invite wọn, àwọn tí mo kà á lẹ̀ tẹ́lẹ̀, olóyè Sunday Ìgbòho ní move an inch, kò ní tẹ̀ta. Bẹ́ẹ̀ bá wá fi tìpátìkúùkù wá gbé ńlé, yóò sojú wa. Bí ń bàdàn ni sẹ́gbẹ̀fò lójú òfurufú ni, ọkọ̀ ojú irin lẹ́ẹ̀fi gbé ni, yóò sojú wa. Olóyè Sunday Igboho nìkan kọ́ ni wọ́n kọ́kọ́ invite bẹ́ẹ̀ rí, ìyẹn ìjọba àpapọ̀. Àìmọye ìgbà wọn ti invite Fẹlá Aníkúlápó Kútì, wọ́n sọ gbàgà. Ẹ rántí láyé Ọbásanjọ́, Àsàrí Dòkúbọ̀, wọ́n invite ẹ̀, wọ́n ní kó wá ní gbólóhùn papọ̀ pẹ̀lú ààrẹ. Bí wọ́n ṣe mú un lẹ́nu, kò kúrò níbẹ̀ o until tọ́básanjọ́ tó kúrò níjọba. Irú ọgbọ́n àrékérekè yìí náà ni wọ́n ń dá. Wọ́n ti attempt láti gbé olóyè Sunday Igboho ní páká ìyáká lọ́nà Ìbàdàn sẹ́kọ̀ọ́. Wọ́n rí i pé kò work, àwọn yóò ti bẹ́ ọ̀nà, wọ́n block ojú ọ̀nà, wọ́n jẹ́ kí wọ́n rí nǹkan kan ṣe. Ẹ wá rò pé wọ́n ti gbàgbé àbí pé wọn ò ní padà wá mọ́. Wọ́n wá tún lọ mọ́kàn kejì, wọ́n gbalẹ̀ aláwo lọ. Ọgbọ́n wo ládàá, ètùtù wo làásà, àtúnyàgbà àtúnyàgbà, rìn yàgbà rìn yàgbà, èrò ẹ̀sìn ògbébì kan adíáfà ti rọṣẹ̀ ńjọ́ tí ń sáwó lọ sí òde òkú àyàmọ́ bóbìnrin ọ̀tá sọ̀rọ̀ lára ọ̀run kọ̀sà ìrómi yìí wàyí. Ọgbọ́n tá a dà báyìí ni pé ká invite ẹ̀, letter of invitation ní ká send sí kó wá sàbújá. Tí orí ìyá rẹ̀ bá síwájú tí bàbá ẹ̀ kàn tó bá ìtẹ̀lẹ̀ lábújá yìí, kò padà síbàdàn mọ́. Ìrọ̀lẹ́ pa làláì. Kẹ́ni olóyè Sunday Igboho kì í sọ̀daràn. Ọ̀daràn ni wọ́n máa ń pè bẹ́ẹ̀ tàbí afurasí ọ̀daràn. Kí lẹ invite ẹ̀ fún? Kí lẹ fẹ́ bá a sọ?
Àǹtọ́lóyè Sunday Igboho bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí lọ́ọ̀yà ó lọ Àbújá, àbí wọ́n invite yín, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Tẹ́ bá débẹ̀ náà, ẹ̀yin kọ́ lè máa sọ̀rọ̀, lọ́ọ̀yà ni ó sọ̀rọ̀. Ẹ jẹ́ kí lọ́ọ̀yà ó lọ síbẹ̀, kí lọ́ọ̀yà ó wá jábọ̀ fún wa. Tàbí kẹ̀, Inspector General Police sir, you can still do a video conference, video chat with Chief Sunday Igboho. He's not coming to Abuja. Don't you know there is epidemic, àbí kí lẹ́ ń pè é, the COVID-19 is still around? So ẹ má lọ kó COVID-19 rán. Gbogbo àjọ àgbáyé, orí video chat ni wọ́n ti ń ṣe meeting. You can have something like that with him. You know his number, you have his number. If you need it, you can ask me, I will give you, or ask anybody. Ṣùgbọ́n pé bóyá ń bọ̀ l'Ábújá, ẹ mọ́ expect ẹ̀, kò ní wá. And this is the high time tá à ń pe gbogbo ọmọ Yorùbá pátápátá nílẹ̀ yìí àbí lókè òkun. Ó tún pó kan ọ̀rẹ́ gbogbo wa níjọ ń pa ànẹ́dígbólóhùn yìí mú. Ẹ má bínú o, èmi kọ́ lọ́lọ́run o. Kódà ìlágbára lórí ìṣẹ́jú kan tí ń bọ̀ nísìn ìmọ̀ tí ó ṣẹlẹ̀. Ìdènà tí mi fi dámọ̀ràn n tí ń ṣe lọ́la, ẹ rí i pé tí n bá fẹ́ kó lórí ètò, màá ní o lè jọ́la o, o lè jẹ́ ní time o, because ìmọ̀ bọ́yá ń ó sì tún wà láyé. Ẹ̀mí èmi kọ́ mo ní, Ọlọ́run ló ní. Anytime ló lè béèrè ẹ̀. Mo yín sọ̀rọ̀ lọ́wọ́ eré sọ pé à lónìí la ó béèrè ẹ̀mí rẹ̀. Ó di wá pé à wọ́n ní à ó dẹ̀ ń ṣètò lọ́wọ́ ní o, ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ́dẹ̀ dùn gan o. Ọ̀rọ̀ yóò ọ̀rọ̀ pé wọ́n send lẹ́tà sí olóyè Sunday Igboho dẹ̀ ló ń sọ lọ́wọ́ o. Ntẹ́ mọ̀ sọ náà nu, olóore ti lọ. So ìdí nìyẹn tí mi fi sọ nǹkan tí yóò ṣẹlẹ̀ lọ́la. Ilé mo wà tí mo ti gbọ́ròyìn, mo délé, mo gbọ́ròyìn pé wọ́n ń di tẹ̀mí o. Òkìkíkì pòṣù àmọ́ mímí kanu Alhaja Kubrat, ọmọ alára gbó tó náà ń kọ wákà, àwọn àti Sàláwà Àbẹ̀níjọ ń dìràgẹ̀ láyé ìgbà yẹn. Ayé ń lọ à ń tọ̀ òsúnmọ́ mọ́mì díẹ̀ ńgbà kan. Òkè kékèké pọ̀ṣù nílé odò o, ariwo kì í pọ̀jọ́ alájẹ ajá. Mo délé, mo gbọ́ròyìn pé wọ́n ń di tẹ̀mí o. Èrò ibi tí ẹ̀rọ kó máa jẹ́ tìyín, ewúrẹ́ bá fojú ẹ̀yìn abègbè fẹ́lẹ́ pé o. Ilé mo wà tí mo gbọ́ wípé wọ́n mú lẹ́tà bọ́ǹbù wá sílé ẹ̀gbọ́n mi. Ní ṣé wọn ò sínwín sọ́dí orí ọmọ yọ wọ́n lẹ́nu. Now, gẹ́gẹ́ bí tí mo ń sọ, ẹ̀dígbólóhùn yìí mú gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi pé tá a bá fi fi ènìyàn wálẹ̀ tí wọ́n ń tì í lọ́pọ̀npọ̀n tí wọ́n rí mú. I am telling you categorically, èmi kọ́ lọ́lọ́run, mo tún repeat ẹ̀, bá a ṣe lo Nàìjíríà gbólé léyìí, kò sẹ́ni tí yóò tún jáde mọ́ láti pọ́n jìjàǹgbara fún wa. Sẹ́yìn pé gbogbo àwọn tí ń jìjàǹgbara ni wọ́n ń gbìyànjú àti mú sátìmọ́lé, wọ́n ń gbìyànjú àti shut up wa. Ṣùgbọ́n tán bá fi rí olóyè Sunday Igboho mú, ibi tá a parí agitation Oòduà Nation sínú pẹ̀lú ògo Ọlọ́run. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ò ní sọ̀rọ̀ mọ́ nípa rẹ̀ tèmi ò fi darúgbó. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ló ṣe máa rí lọ́kàn púpọ̀ agitators, because ẹ̀ tí ń jíjà wa nu. Àwa lè sọ̀rọ̀ ni, àwa ò lè bọ́ta, àwa ò lè rìn káàkiri, because ẹni tó jí gbogbo wa nínú oorun nu, ó láwọn ọmọ wa yẹ kó gbégbé ayé ìrọ̀rùn, kò yẹ kán máa ṣe nàbì, kò yẹ kán máa fipá bá àwọn ìyàwó àti ìyá wa lò pọ̀, kò yẹ kán máa dà àwọn bàbá wa láàmú. Ó yẹ káwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa ti ń jáde kí wọ́n ríṣẹ́ ṣe. Ṣébi lóró sí wa.
Dáadáa lóró sí wa. Ajẹ́ pé bí ọ̀bá kàn ọ́ ká ní wọ́n wà òkè, àrọ́mọdọ́mọ rẹ tí ń bọ̀ lẹ́yìn ńkọ́? Àrọ́mọdọ́mọ rẹ tí ń bọ̀ lẹ́yìn ńkọ́? Lẹ́tà tí wọ́n mú wá látàbújá yìí, pàkúté ni wọ́n fi kẹ́. Mo lè sọ 100% pé ọlọ́wọ́ àwọn ọba Yorùbá nú, torí bí náà láwo kò lè mókè odògùn. Inspector General of Police ọ̀sẹ̀sẹ̀ mọ́ rólóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ni kì í ṣe pọ́ ẹ̀sẹ̀ jí kúrò nínú oorun. Ó wà láyé, ó wà láàyè lásìkò ọ̀rọ̀ Ìbàràpá. Wáyé tó wá jẹ́ nísìn tí ò sáriwo mọ́, tí ò sí jàgídíjàgan náà, ẹ̀sẹ̀ wá invite olóyè Sunday Igboho. Could you believe pé ẹ̀ka àjọba gbogbo tó wà l'Ábújá wọ́n bẹ̀rù ìran Yorùbá? Bọ́n ṣe wá bẹ̀rù wa wọ́n wá tún mọ̀ wípé báwọn bá fẹ́ ṣe wá ń sùtá, àwọn ara wa làwọn lè rán sí wa, ọ̀dọ́ wọn làwọn lè gbà wọlé sí wa lára. Táwọn ọba yìí bá ti fún ọ ní go ahead, táwọn àgbà olóṣèlú ti fún ọ ní go ahead, wọ́n wà á gbégbèsè, wọ́n tì sí wa tá a bá gọ̀ ọ́. Kálólóyè Sunday Igboho ti ṣe mistake gba lẹ́tà yẹn lánàá, tó wá ṣe bí ẹ̀yin ṣe rò wípé ẹ ṣe bó lòun ò lè bẹ̀rù ẹni kankan, ó yẹ, because mo rí àwọn òpònú kan tí wọ́n ń sọ bẹ́ẹ̀, ó yẹ kó lọ Àbújá. Mọ́jà Sọ́lá gan sì mọ̀ wípé mọ̀jà mọ̀sálà makin lójú ogun. And again, kò dáràn, kò ní nǹkan kan papọ̀ pẹ̀lú Inspector General of Police. Ká ní lánàá lólóyè Sunday Igboho ti ṣe àṣìṣe, ló ti tẹkọ̀ létí pé invitation ni, ṣùgbọ́n fẹ́ fọ̀rọ̀ wá mi lẹ́nu wò lásán ni, jẹ́ ń lọ Àbújá. Anything tí ì bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, mo mọ Yorùbá dáadáa, ẹ̀bí láàmú dáa. Ẹlòmíràn ni àṣebí fún rẹ̀ ló rìn lọ, kò sí problem, ó dá rẹ̀ lójú nìyẹn kẹ́ ntọ́ bá wù wọ́n kàn fi ṣe ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀wọ̀. Wọn ò ní sọ pé ìran Yorùbá ní ń jà fún mọ́, bóyá nítorí pé àwọn wà comfortable, àbí torí pé wọ́n níkà, àbí torí pé òye ilé ayé òye wọn. Pé tí wọ́n bá gbé ìgbèkùn kalẹ̀, tí wọ́n gbé òmìnira kalẹ̀, òmìnira dáa ju ìgbèkùn lọ. Láyé Sani Abacha, gbogbo wa là ń ké. Kì í ṣe pé Sani Abacha ń wọlé wa láti wá máa nà wá lẹ́gbàá kọ̀ọ̀kan, no, kò lù wá. Ṣùgbọ́n ìpayà ń bẹ, àmọ́ tí yóò tún ṣẹlẹ̀ lọ́la ló fi jẹ́ pé ńgbà tó dolóògbé àgbàlù à ń jó káàkiri, àwọn tí ó mutí mutí, àwọn tí ó relé ẹmu, àwọn tí ó ṣe fàájì, à ń jó yípo títì káàkiri. That means nǹkan ọ̀rọ̀ gbọ́. Ẹlẹ́ẹ̀kejì nǹkan tí yóò fi hàn ọ́ tó fi mọ̀ wípé nǹkan ọ̀rọ̀ gbọ́ ni wípé láti ọjọ́ tán ti bí ọ, ọdún wo lọ́bẹ̀ta eléyìí tẹ́ kúrò nínú ẹ̀? Bá a ṣe December nísìnyí, àbọ̀ sí January, èwo nínú ọdún la lè sọ pé ok, 2012 ó better 2011 tí kì í bá, tàbí ìjọba wo la lè yìn láti ìgbà tán ti bí ọ tó ti gbọ́njú wípé eléyìí dáa ju eléyìí tó kù níbẹ̀ lọ? Ẹ̀kẹta, oúnjẹ wo ló ti wọ́n rí, nǹkan wo ló ti gbówó lérí rí tó jẹ́ pé ńgbà tíjọba míì dé owó ẹ̀ wálẹ̀ padà? Yà o lè rí fà sí epo pẹtiróòlù láyé Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n ti ààrẹ mú, ó kù ọjọ́ bíi, ó kù bí ọ̀sẹ̀ kan àbí ọjọ́ bíi mélòó kan tí ó kù níjọba, ó tún fowó kówó epo. Ó sọ pẹtiróòlù di 70 àbí 71 naira. Yar'Adua dé, ó sọ di 67 naira padà. Èló wà ní pẹtiróòlù báyìí? Ǹjọ́ stable? Èló là ń rà á? 161 naira àbí?
So gbogbo eléyìí fi hàn wípé nǹkan ò fararọ. Ìṣòro majority nínú wa ni pé so far tá a bá ti ń jẹun, a gbà wípé kò sí ìṣòro kankan tó tún wà lẹ́yìn oúnjẹ. Oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́bùṣe, ìṣẹ́sì wa o, wọ́n ń tàn ọ́ ni o. Ìṣẹ́ ń bẹ, wọ́n ń tàn ọ́ ni. Many things ló sì wà lẹ́yìn oúnjẹ. Now, ìwọ ò lè jáde síta, ò lè gbẹnusọ fúnra rẹ, ò lè jà fúnra rẹ, ò mọ̀nà rìn. Àwọn kan sì wá fira wọn jìn, wọ́n ṣetán láti fẹ̀mí ara wọn lẹ̀, láti jìjàǹgbara kí wọ́n ò lè nísinmi, káwọn ọmọ rẹ̀ ó lè lómìnira, kí gbogbo wa lè jọ gbégbé ayé ìrọ̀rùn. Irú wọn ló tún yọ sùtìtì sí, àmọ́ tí ń dààmú wọn gan. Meanwhile, níbi tí mo rìn dé láyé, níbi tí mo gbá rìsáàsì dé láyé, ìwádìí kankan ò jẹ́ kó yé mi pé mò ń padà bọ̀ tí n bá ti kú. Tí n bá ti kú, mo lọ́nu. Bí kálukú wa bá ti kú, a lọ nìyẹn. Wọ́n padà wá, ìyá kan padà wá, bàbá kan padà wá lẹ́yìn tó ti kú, bàbá ńlá rọ́ ni o. Lẹ́yìn tí kálukú bá ti lo time ẹ̀ bí yóò ṣe lò ó, àláyé ló wà láyé ẹ̀. Ó lè lò ó pẹ̀lú ìdẹ̀rùn, ó lè lò ó pẹ̀lú ìnira, ọ̀sà ló bá kan. Bó ṣe lò ó títí tó fi dàgbà, tígbà ó fi kọjá lọ lórí rẹ̀ nu. Ìdí nìyí tí àwa fi ní à ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho kò ní Àbújá kankan lọ. One, ìjọba mọ̀ wọ́n mọ àwọn tí ń bẹ lẹ́yìn ìṣekúpànìyàn tí ń lọ káàkiri òkè ọya. Àwọn payé kan ní Kaduna lónìí o, wọ́n payé kan Zamfara lọ́la o, wọ́n mọ àwọn tí ń bẹ lẹ́yìn wọn. Kí ló dé tí wọn ò invite irú wọn? Now, advice fún ọ̀gá wa, Inspector General of Police Sansa, how are you, sir? Ẹ má ṣe anything funny. Ẹ gbọ́ mi, sir, don't do anything funny that may set the country ablaze. Ṣé ẹ gbọ́, sir? Kájíkó, I think you hear me ba? Do nothing to destabilize the peace of this country by attempting to arrest or invite Chief Sunday Igboho. You are calling for nothing but trouble. A disturb ìjọba o, a sọ pé kíjọba mọ̀ ṣe tiwọn o. Ìntàwà ń sọ ni wípé àfọmìnira. Because tẹ́ bá fẹ́ sọ fún wa kí lẹ̀sẹ̀ olóyè Sunday Igboho, tí ó bá ti wá lẹ́sẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí, ẹ̀wọ̀n tí ìjẹ́ ń sọ. So Àkàndá ọ̀rọ̀ Awíkonko, advice mi fún ẹ̀gbọ́n mi olóyè Sunday Igboho ni pé lẹ́tà 200 bá wá, ẹ̀ mọ́ gbà á. Bọ́ bá ṣe é ṣe ká ẹ kúrò nínú ilé ibi tẹ́ wà ń, ẹ kúrò ń bẹ̀, ẹ ṣeré lọ. Bákan náà, advice mi gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò àgbáńlá ayé, bóyá a fẹ́ràn olóyè Sunday Igboho àbá kórìíra ẹ̀, number one nìyẹn. Number two, bóyá a nígbàgbọ́ nínú Oòduà Nation àbá nígbàgbọ́ nínú ẹ̀.
Ká mọ́ fàyè lẹ̀ kí wọ́n rólóyè Sunday Igboho mú. I submit. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. N ò ní gbọ́bi sí ẹ̀, ní gbọ́bi sí mi, àtẹ̀mí àtẹ̀yìn kájọfà ìkú dẹ́gbẹ́ra, because tẹ́ bá wo pé kí làwa ń ṣe lónìí, àwọn ọmọ yín wọn ò bù yín lọ́la níbi tá a bá bá dé, because àti bá débì kan, bàbá tún lórí ọ̀fẹ́ àti wà láyé lọ́la, á tún bá síwájú sí i. Àwọn tí ń bọ̀ lẹ́yìn ọ̀fọ́ lójú, wọ́n yẹ àwọn kinní wò, wọ́n wò pátákó ìpàtàṣà, wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ yín gbà táwọn èèyàn yìí ń ṣe yìí, kí ni nǹkan tí ẹ̀yin rí gbèsè? Kọ́ dàbí ọ̀rọ̀ àwàdà kan, àwọn máa ń ṣe end of the year party. Ẹ mọ̀ pé wọ́n á máa fáwọn tí wọ́n ṣe pò kíní pò kejì lẹ́bùn. Nígbà tí wọ́n wá ń lọlé, wọ́n dúró ní bus stop. Bàbá yìí wá wojú ọmọ ẹ̀, Ṣẹ́gun, ńbo ni ìwọ fojú sí táwọn èèyàn tí ń ṣe pò kínní tó ń ṣe pò kejì yìí tí wọ́n fi ń jáde? Ńbo ni ìwọ wà táwọn ẹgbẹ́ rẹ fi ń ṣe pò kínní, pò kejì, pò kẹta, tán fi ń rẹ́bùn gbà tí wò rí gbà? Ọmọ náà wojú bàbá ẹ̀ pé, "Daddy mi, dẹ́nu ó yẹ kémi náà béèrè lọ́wọ́ yín pé bo lẹ wà táwọn bàbá ọmọ tí ń gbé mọ́tò lọ yìí, tán gun mọ́tò dẹ̀nkùdẹ̀nkù, tán fi make ẹ̀, tẹ́yìn ò fi make ẹ̀? Torí òní kọ́, torí ọ̀la la ṣe ṣe nǹkan. Gbogbo wa ládìtàn ẹ̀já kọ̀tàn tó bá dálẹ̀ di àrọ́mọdọ́mọ wa." Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò, ilé mi yàmọ̀ ńlọ́nu. Ẹ má gbàgbé láti like, kẹ́ follow page yìí. Ìdí ni wípé social media nìkan lágbára wa tá a ní láti fi bára wa sọ̀rọ̀, tá a ní láti tako àwọn arẹ́nijẹ, tá a ní láti tako ìjọba tí ó bá ṣe tiwa, àti láti tọ́ wọn sọ́nà ohun tó yẹ kí wọ́n ṣe tí wọn ò ṣe. Social media nìkan la ní. Bẹ́ẹ̀ ṣe ń share rẹ̀, bẹ́ẹ̀ ṣe ń like, tẹ́ ń follow rẹ̀ là ń pọ̀ sí. Bẹ́ẹ̀ náà ni information tá a bá pass níbí náà ni yóò ṣe rìn jìnnà dáadáa sí. Ẹ̀yin lè mọ̀mọ̀, kò sáàkókò náà ní nǹkan kan láti click lórí like button yẹn, kẹ̀dẹ̀ click lórí following, follow, ọ̀tán, kò jù bẹ́ẹ̀ lọ. Kẹ̀dẹ̀ share message yìí, kò náà ní nǹkan kan, kàn click lórí share, ẹ̀dẹ̀ send ẹ̀ sáwọn ọ̀rẹ́ yín, ẹ̀dẹ̀ send ẹ̀ sáwọn ẹbí yín, because information yìí yóò wúlò fẹ́nìkan. Bó ṣe máa wúlò fọlọ́yè Sunday Igboho, bẹ́ẹ̀ ni yóò ṣe wúlò fáwọn tí ń bẹ ní òkè òkun, torí pé bílé bá rí bí ilé tó korí bí oko, á fọwọ́ mú bì kan ní wàhálà àtìdààmú òní dé balẹ̀ yín. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe lórí àwọn YouTube channels mi. Àwọn ibi tí information mi máa ń rogún sí náà nìyẹn. Àkọ́kọ́ òun náà ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Gẹ́gẹ́ bí olólùfẹ́ mi, mò ń bẹ̀ yín ni o, ẹ lọ bẹ̀, ẹ bá ń subscribe sí. Kọ̀nà ní nǹkan kan o, kọ̀nà ní lówó o, kọ̀nà ní data o. Yà ókè à I like ẹ, ó tẹ̀ ń try. Ẹnìkan ò lè ṣe tán, á gbìyànjú agbára wa ni. Ẹ bá ń lọ bẹ̀, ẹ bá ń subscribe síbẹ̀. Àkọ́kọ́ nu. Ìkejì, Ẹwà Èdè Yorùbá TV. Ẹwà Èdè Yorùbá TV, níbi tí mo ti ń ka àwọn àyọkà olóyin. Mo ti bẹ̀rẹ̀ ìwé mi lánàá tí mo pè ní kí mo pè é, ẹ lọ bẹ̀, Ẹwà Èdè Yorùbá TV. Oríṣiríṣi ìwé la ti kà ń bẹ̀, ẹ bá ń bẹ̀. Nínú ẹ̀ náà ni mo ti sọ wípé ìwé kan wà tí mo ti kà sẹ́yìn, Àparí Inú ló kọ rẹ̀. Àparí Inú, Àparí Inú. Pẹ̀lú ògo àtòrí ọ̀fẹ́ Ọlọ́run, láìpẹ́ á sọ Àparí Inú di eré àgbéléwò. Bẹ́ẹ̀ ni mo ti bá ọ̀jọ̀gbọ́n òkọ̀wé Kọ́lá Òní, ẹ̀gbọ́n mi ni, bàbá mi ni, wọ́n ti fún mi lórí ọ̀fẹ́, wọ́n ní mo lè sọ di sinimá àgbéléwò. Nǹkan mẹ́ta, ẹ̀yin mẹ́ta làwa nílò. Àkọ́kọ́, ẹ̀yin tẹ́ lọ́jà tẹ́ lè polówó nú ẹ̀, ẹ̀ wá ràn wá lọ́wọ́. Ẹ mọ̀ pé big project ni. Tẹ́ bá ti gbọ́ Àparí Inú dáadáa, ẹ mọ̀ pé big project ni, kì í ṣe project ₦10 million, no. Tá a bá fẹ́ interpret ẹ̀ bó ṣe rí gan. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn tó wò yín láti so nígbọ̀wọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àparí Inú àtẹ́bá lè sọ di eré àgbéléwò rin ìbá dá o. Ẹ̀yin tẹ́ lè so nígbọ̀wọ́ ẹ̀. Ẹ̀kẹta, lẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ èdè àtàṣà, ṣùgbọ́n tọ́lọ́ ń bùkún tẹ́ ní lọ́wọ́, tó wù yín láti kún Àkàndá lọ́wọ́ láti ṣe láṣeyọrí àtàṣeyege.
Ẹ̀yin náà lè kàn sí mi nípa owó ni o. Ẹ mọ̀ pé a nílò owó, a nílò equipment. Ọ̀jọ̀gbọ̀n ọ̀rọ̀ ni yóò gbà wá síbẹ̀ gbá parí inú. Ẹ rí bó ṣe rí lọ́kọlọ́kọ, yọ̀nà lówó pọ̀, ṣùgbọ́n ó wù mí torí pé mo fẹ́ràn ìwé òun púpọ̀. Ẹ̀yin náà gbádùn ẹ̀ bí mi náà ṣe gbádùn ẹ̀ ni. Tẹ́ bá fẹ́ kàn sí mi lórí àparí inú, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Lára àwọn YouTube channel mi tẹ́ lè subscribe sí, òun náà ni Òwe Yorùbá TV, níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, àwọn ìtàn tó yí padà tó dòwe. Òwe Yorùbá TV, ẹ subscribe sí. Bákan náà ni Oríkì Yorùbá TV. Oríkì orílẹ̀ ilẹ̀ Yorùbá nìkan ni mò ń ṣe ń bẹ̀. Tẹ́ bá débẹ̀, ẹ bòríkì orílẹ̀ yín pàdé. Ọmọ tó bá sọ lẹ́nu sàkóyàkọ́, ọmọ tí ó bá mọ orírun rẹ̀, irú wọn ni wọ́n máa ń gbàgbé sájò. Nídìí èyí, Oríkì Yorùbá TV, ẹ lọ bẹ̀ kẹ́ subscribe sí. Bákan náà ni Àṣà Yorùbá TV, bákan náà Lakọ́mọlédè Yorùbá TV, bákan náà ni Ìkórìtà Kò Yé Mi, bákan náà Lómi Ìmọ̀ràn. Mo ṣe lọ́tọ̀ọ̀tọ̀ kó mọ̀ bá dàpọ̀ mọ́ra wọn ni. Ẹ̀wọ̀n tá a bá kó àyọkà mọ́ òwe, tá a kówé mọ́ oríkì, èèyàn ò ní mọ ilé tí kálukú fẹ́ràn ń bẹ̀. Ṣùgbọ́n mo ṣe lọ́tọ̀ọ̀tọ̀, ẹni tó bá jẹ́ póríkì ló fẹ́ràn, yóò lọ bí oríkì. Àyọkà ni mo fẹ́ràn, ń lọ bí àyọkà. Ẹni tó bá fẹ́ràn òwe tàbí tó fẹ́ kí òwe sísọ òun tàbí òwe gbígbọ́ òun kó tún tẹ̀ síwájú sí i, yóò lọ síbi Òwe Yorùbá TV. Ìdí pàtàkì nu tí mo fi ṣe lọ́tọ̀ọ̀tọ̀, kì í ṣe nítorí owó o, kì í ṣe nítorí bóyá kó lè mọ generate owó, no, ṣùgbọ́n kó lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. And again, kẹ́ ẹ lè mọ̀ wípé omi wà lámù àti pé oríṣiríṣi nǹkan làkàndá lè ṣe. Ìdínú Ọlọ́run ràn wá lọ́wọ́. Orí WhatsApp láti máa sọ̀rọ̀ lásán, kì í ṣe pé ńlẹ́ tí mo rí àwọn nǹkan tí n bá ṣe. Àyàfẹ́ yín tẹ́ bá wà láwọn group tí mo dá sílẹ̀ lórí WhatsApp. Ẹlòmíì tẹ́ bá kó sínú group, yọ yọra rẹ̀ jáde padà ni. Ìdí nìyẹn tí mi ò kì í fi déédéé kóyàn sí group, àfẹn tó bá ní interest. Lórí WhatsApp, tí n bá wá pín sórí group tí ó bá tẹ́ yín lọ́rùn, ẹ jáde ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀nà kan ṣoṣo tẹ́ fi lè máa rí àwọn audio ewì mi nìyẹn. Tí n bá ní kí n máa share rẹ̀ fún individual bíi ti tẹ́lẹ̀, wọ́n máa ń ban nọ́mbà mi ni. Ó ní iye ìgbà tí mo ti ban ẹ̀ tán, bá ban ẹ̀ báyìí, wọ́n ní open ẹ̀ mọ́ láéláé. So mo fẹ́ avoid yẹn, ìdí nìyẹn. And again, ẹ darapọ̀ mọ́ mi lórí Telegram. Yà, ẹ máa rí link Telegram mi ní orí wall yìí, ibẹ̀ lẹ́ ti darapọ̀ mọ́ platform mi lórí Telegram. Mi láǹfààní àti send link yẹn fún individual náà lórí Telegram, mi lè send jẹyọ kan lọ. Àwọn gọ́fìmẹ̀ntì wa náà ni wọ́n ń rojọ́ wa fún àwọn tí wọ́n ṣe àwọn nǹkan yìí, ló jẹ́ kí wọ́n máa control ẹ̀, kí wọ́n máa control ẹ̀, kí wọ́n máa control ẹ̀. Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lè share message sí èèyàn 260. Ìgbà tó yá, wọn sọ di 20. Ìgbà tó yá, wọn sọ di 5, láti pín wá lápá, láti ká wa lápá pò, láti ká wa lápá kò, wípé tẹ́ bá ní information láti share, ìgbà tẹ́ bá fi share ìrìn márùn márùn fún èèyàn bíi 1,000, fún èèyàn bíi 2,000, ká tó sọ fáwọn tá a ní bíi 15,000 to 20,000 contact lórí fóònù wa, ẹ rí i pé yóò nira díẹ̀. Odidi ọ̀sẹ̀ kan, èèyàn ò lè share ẹ̀ tán. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Lórí platform nìkan láti láǹfààní àti share ẹ̀. Bákan náà lórí YouTube àti lórí Facebook tá a wà yìí. Àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀, iná ní tán wo yín ẹ̀ ní nàkàtàkà tó rí kan àpò yẹ fún yóò ní ṣòfò, kólọ̀ bó òróró yín kò ní gbẹ, wàhálà tìdààmú ò ní dé bálé yín o. Ẹ̀ ní gbégbín, ẹ̀ ní gbégbìn, ẹ̀ ní gbèsìn. Àpamọ́wọ́ owó atajéré ọjà bẹ́ẹ̀ ṣe ń wá nǹkan tẹ́ jẹ lọ láàárọ̀ yìí, lágbára Ọlọ́run, ẹ̀ ní pàdé tí ó jẹ yín o. Ẹ kú ìmúra òpin ọ̀sẹ̀. Bye gàrí o.
Kí ló ṣe fún ọ